Ẹjọ́ ìdájọ́ ó ti fẹ́ dé fún gbajúgbajà alágbára ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Alhaji Mukaila Lamidi, ẹni tí gbogbo ayé mọ̀ sí Auxiliary, pẹ̀lú bí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi ìlú Ìbàdàn tó fi ṣe ibùjókòó, bí wọ́n ṣe kéde wípé tó bá fi di ọjọ́ kẹsàn-án nínú oṣù keje ọdún tá a wà yìí, ìyẹn the 9th of July 2026, ní àwọn yóò gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ Alhaji Mukaila Lamidi tí gbogbo ayé mọ̀ sí Auxiliary. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí wípé láti inú oṣù karùn-ún ọdún 2023, èyí nǹkan bíi ọdún 3 sẹ́yìn, ní pìtìpìtì ayé inú mà ti mú Alhaji Auxiliary tí mímí ayé tó ti mi bàbá náà látìgbà tí ìjọba tí wọ́n ti ń bá ṣe ẹjọ́ táwọn ọlọ́pàá tí wọ́n gbé tí wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó hùwà ọ̀daràn kan, tó sì jẹ́ pé láti ìgbà náà inú ọgbà ẹ̀wọ̀n máa ní Alhaji Mukaila Lamidi tí gbogbo ayé mọ̀ sí Auxiliary ní bàbá náà inú mà wà. Ṣùgbọ́n níṣe ló mà jẹ́ kàyéfì àti èèmọ̀ ńlá nígbà tí àwọn èèyàn gbọ́ ẹ̀sùn tó fi kan Alhaji Auxiliary báyìí nínú ọ̀sẹ̀ yìí, nítorí pé ọ̀tọ̀ ni nǹkan tí àwọn èèyàn rò pé ó ṣe àti ẹ̀sùn tó fi kàn án tẹ́lẹ̀. Ohun tí àwọn èèyàn gbọ́ ni pé wọ́n fẹ̀sùn kan Alhaji Mukaila Lamidi wípé ó lọ dá wàhálà sílẹ̀ ní ìtòsí ilé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ tí wọ́n ń búra sáà kejì fún gómìnà ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, tó sì jẹ́ pé àwọn ẹ̀sùn yìí ni wọ́n kà sí Alhaji Mukaila Lamidi lọ́rùn. Ṣùgbọ́n ní ti nǹkan tí ìròyìn tó jáde láti ilé ẹjọ́ lọ́sẹ̀ yìí ni ló ti jẹ́ ìmọ̀ fún àwọn èèyàn pé ẹ̀sùn tó fi kan Alhaji Mukaila Lamidi ó jẹ́ ẹ̀sùn tó lágbára, ó sì ṣeé ṣe kó jẹ́ pé ìjìyà ẹ̀ yóò ní agbára. Ǹjẹ́ ẹ̀sùn wo ni wọ́n fi kan Alhaji Mukaila Lamidi Auxiliary? Ó mà ní bí wọ́n ṣe ní ó fi mọ́tò pa èèyàn. Wọ́n ní obìnrin kan tó ń jẹ́ Wọnúọlá Àyìndé ní Alhaji Mukaila fi mọ́tò gbá tí ó sì kú ní ọjọ́ 33 oṣù kẹsàn-án ọdún 2023, ní on the 23rd of September 2023, lágbègbè GRA ní Agodi ní ìlú Ìbàdàn ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́, tó sì jẹ́ pé ẹ̀sùn yìí ni wọ́n máa ń bá Alhaji Mukaila Lamidi Auxiliary ni wọ́n bá ṣe ìyún ẹ̀sùn ìpànìyàn. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ó gbé eléyìí ní ẹ̀rù bà fún Alhaji Mukaila Lamidi, tí wọ́n sì ń sọ pé ìdájọ́ tí wọ́n yóò fún un ó máa jẹ́ ìdájọ́ tí ó lágbára. Ní báyìí, onídàájọ́ Oyèyẹmí Àjàyí ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi Ìbàdàn ṣe ibùjókòó, ó ti sún ọjọ́ ìgbẹ́jọ́ ọjọ́ ìdájọ́ síwájú ní ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìyẹn July 9, 2026, láti dájọ́ fún Alhaji Auxiliary.